ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله غافر الذنب وقابل التوب الشديد العقاب. لا إله إلا الله وحده لا شريك له، إله الأولين والآخرين، خلق الإنسان ولم يتركه هملا، بل أرسل إليه الرسول ليخرجهم من الظلمات إلى النور، فبلغ الرسالة وأدى الأمانة وتركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. وصلوات ربي وسلامه عليه وعلى آله وصحبه والتابعين له بإحسان إلى يوم الدين. فاتقوا الله أيها الناس واعلموا أنكم إليه ترجعون. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, Ànábì tọ́lọ́run rán wáyé láti wá yọ wá kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Ànábì yìí sì jíṣẹ́ tọ́lọ́run rán, ó ṣe gbogbo àlàyé tó yẹ kó ṣe, ohun tó yẹ ká ṣe nínú ẹ̀sìn, Ànábì parí ẹ̀ kó tó kúrò láyé. Nígbà tánábì fẹ́ lọ, ó wá sọ ọ́ kalẹ̀, ó ní al-yawm akmaltu lakum dinakum. Ẹ̀sìn yìí o, bẹ́ẹ̀ ti kírun o, bẹ́ẹ̀ ti gbàwẹ̀ o, bẹ́ẹ̀ ti yan zàká o, bẹ́ẹ̀ ti ṣe hajji o, gbogbo ẹ̀ pátá mo ti yanjú ẹ̀. Ẹ gbọ́dọ̀ tún fi nǹkan kan fi kún ohun tí mo fi í lẹ̀ o, tẹ́ ẹ bá fẹ́ rojú rẹ Ọlọ́run. Ànábì sọ ọ́ bẹ́ẹ̀ kó tó kú. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Ànábì àti gbogbo àwọn sọ̀hábà Ànábì níbi tó ti bẹ̀rẹ̀ àti ibi tí ó parí sí. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, oore àjẹjẹ tán Ọlọ́run kó máa bá àwa náà tá a gbà fún Ọlọ́run, tá a sì gbà fún Ànábì wa Muhammad, tá a sì ṣe nǹkan kan yàtọ̀ sí ìlànà tánàbì fi ilẹ̀ fún wa. Ìkẹ́ Ọlọ́run kó máa bá àwa náà. Gbogbo iṣẹ́ tá a wá gbélé ayé ṣe, jẹ́ ká bá lérè níjọ́ gbéǹde àlìkìyámà, torí pé kì í ṣe gbogbo iṣẹ́ tẹ́yàn bá ṣe díngbaládẹ́ o. Ànábì wa Muhammad sọ bẹ́ẹ̀ o, Àyàfi kọ́lọ́hun ò tẹ́wọ́ gbà á. Bọ́ ọ bá kírun, bẹ Ọlọ́run kọ́lọ́hun ó gbà ni o. Bọ́ ọ bá yan sàká, bẹ Ọlọ́run kọ́lọ́hun ó gbà á. Bọ́ ọ bá lọ hájì, bẹ Ọlọ́run kọ́lọ́hun ó gbà. Kódà kó o ṣe bí Ànábì wa Muhammad ṣe ní ká ṣe. Ànábì ní ká sọ fún yín wípé ẹ má fọkàn balẹ̀ pọ́lọ́hun ti gbà á o. Wọ́n ní ìwọ gangan Ànábì nǹkan ṣó sì wà bẹ́ẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni, illa an yarhamanillah, àyàfi kọ́lọ́hun tẹ́wọ́ gbà lọ́dọ̀ tèmi náà kí n tó lè mórí bọ́ níwájú Ọlọ́run. Bánábì bá ti wá sọ bẹ́ẹ̀, ìrun náà la mọ̀ kí, àwẹ̀ náà la mọ̀ gbà yìí, hajj náà bó ti wù wá là ń ṣe, ìrun gan bó ti wù wá là ń kí. Ká wá sọ wípé àníbi Ọlọ́run, ànábì tó ti mọ gbogbo òrun kí, tójọ́ òun lẹ àlùfáà àgbà tí ń kọ́ wa lẹ́sìn, ẹ̀rù tún ń ba òun náà wípé ǹjọ́ Ọlọ́run ó gbà á bí ò ní gbà á. Ìtumọ̀ ẹ̀ ni wípé káwa náà ká mọ̀ fura, ká sì mọ̀ bẹ nínú bẹ̀rù lẹ́yìn ìgbà tá a bá ṣẹ̀sìn tán pé Ọlọ́run o, mo ti ṣe o lórí àṣẹ tó pa wípé ká ṣe nǹkan báyìí, mo sì ṣe tó. Bí mo bá rí ṣe, kó gbà á fún mi Ọlọ́run. Bí n bá sì wá rí ṣe, gbà á sí dáadáa Ọlọ́run. Mùsùlùmí òdodo bó ti yẹ kó rí nìyẹn. Àwa kíra wa lẹ́yìn ìgbà tá a ti pàdé fúngbà díẹ̀. Ọlọ́run tó ní ká tún pàdé lákòókò yìí, ká máa wá fúnra wa ní oúnjẹ ẹ̀mí. Àwọn oúnjẹ tó ṣe wípé ọ̀rọ̀ yàn ni wípé tí mùsùlùmí ò bá rí àfi kó tọrọ ẹ̀. Òun náà ni pé kẹ́yìn ò gbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó bá wá gbọ́rọ̀ Ọlọ́run, ó ń fún ẹ̀mí lóúnjẹ tiẹ̀ nìyẹn. Ẹ rí wípé ẹni tó bá gbọ́rọ̀ Ọlọ́run tó sì ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ayé ò ní polúkúmuṣu, kódà kó má lówó, ojú pó lówó làwọn èèyàn fi máa wò, torí pọ́kàn yóò balẹ̀, nǹkan ò sì ba ọmọ ẹni Ọlọ́run, nǹkan kan yìí bà wọ́n lẹ́rù. Ẹ̀rù ẹ̀ta ló yẹ kí wọ́n bà? Allah, òun nìkan la máa ń bẹ̀rù ẹ̀. Ọlọ́run kò ṣe wá ní mùmínì ní òdodo. Ọlọ́run kò ṣe wá ní mùsùlùmí tí ó máa bẹ̀rù Ọlọ́run. Ọlá àjẹ́ kan oṣù orúkọ ẹ̀. Mo wá ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n ṣagbátẹrù iléeṣẹ́ Sunna TV lórí aṣíwájú wa, bàbá roko bámbam, olórí oko bámbam. Àwọn náà ni bàbá wa Abdulrazak Seifuddin. Ọlọ́run kó bá mi ṣe dáadáa fún yín. Èyí tó ti dánú ọ̀rọ̀ yín kò ní bàjẹ́. Gbogbo ibi tó kù tẹ́ ń nawọ́ sí, tẹ́ ń nàgà wò pé ó wù mí kí n débẹ̀, láìpẹ́ láì jù ẹ́ débẹ̀. Kọ́dà bí tẹ́yìn náà lérò ẹ́ tún kọjá bẹ̀. Ọlá jẹ́ kan oṣù Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí irun yín ó pọ̀. Iṣẹ́ tẹ́ ẹ dáwọ́lé yìí, ládàá ẹ̀ Ọlọ́run kó là á kan àwọn bàbá yín nínú sàárè. Ládàá ẹ̀ Ọlọ́run kó là á kan àwọn màmá yín nínú sàárè. Ọlá jẹ́ kan oṣù Ọlọ́run. Torí pé ẹ ti ń bẹ nínú waladun salihun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa wípé bókú bá ti kú, kí ló kù tó ọmọ jẹ? Lára ohun tí ọmọ jẹ náà ni pé waladun salihun yad'u lahu. Òun náà ní kẹ́yìn ò lọ́mọ re, lọ́mọ tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, tó gbẹ̀kọ́ lọ́dọ̀ àwọn òbí, kó sì máa ṣiṣẹ́ rere lórúkọ àwọn òbí náà. Ẹ ń bẹ nínú wọn, Haji wa Abdulrazak. Ọlọ́run tó ti wá kà yín sínú àwọn ọmọ rere fáwọn òbí yín, Ọlọ́run ò ní yọ yín kò ń bẹ̀. Ọlá la ilaha illallah. Àwọn ọmọ tí yín náà wọ́n ó yè, wọ́n yanjú. Bẹ́ẹ̀ ti yè fún bàbá, tẹ́ ẹ yè fún ìyá, tẹ́ ẹ yè fún ẹbí, tẹ́ ẹ sì wá ń ṣe tọ́lọ́run yìí, àwọn ọmọ yín wọ́n ó jù yín lọ lágbára Ọlọ́run. Ọlá la ilaha illallah. Àwa kí Olóòtú àgbà fún ètò Sunna TV, tó jẹ́ pé gbogbo pògrámù tá a wá ń ṣe ń bí ẹnìkan ní tò ó, òun náà ni Dr. Abdulrahim. Ọlọ́run kó bá a ṣe dáadáa fún gbogbo àwọn òṣìṣẹ́ ilé Sunna TV. A kí yín, ẹ kú iṣẹ́ o. Àwa ò lè san yín lẹ́san kan bí kì í bá aṣọ Ọlọ́run. Kò sówó tẹ́ gbà ń bí tí ó kájú bùkátà yín, iṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà ń ṣe. Ọlọ́run o yóò bá mi san yín lẹ́san olóore, yóò bá mi kún yín, yóò dáhùn sínú ọ̀rọ̀ yín. Ibi gíga là ń bọ́jọ́, ibi gíga náà là ń mọ̀ bá yín. Ọ̀làlá ilaha illallah. Ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nínú amóhùnmáwòrán Sunna TV, Ọlọ́run ò ní dẹ̀mí yín lógbòdò. Ẹ mọ̀ rí ṣe gbogbo ibikíbi àtàyèkáyè tẹ́ ẹ bá wà lágbàáyé, oore yín ọmọ wa yín wà ní. Ẹ ní dààmú kẹ́ ẹ tó rówó, ẹ ní dààmú kẹ́ ẹ tó jẹun. Ẹ wá rí ẹ̀sìn Islam tá à ń sìn yìí, àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run ò ní yọ wá kúrò nínú ẹ̀ láéláyé. Torí bẹ́yàn bá wá ń ṣẹ̀sìn tí ò ṣe mọ́, bàbá ńlá padà sí ibú ni o. Kódà ó burú ju wípé kẹ́yàn lówó rí kọ́ mọ́ lówó mọ́ lọ o. Bẹ́yàn bá lówó lọ́wọ́ tó fẹ̀sìn lẹ̀, eléri ibú èèyàn ni o. Bẹ́yàn bá wá lẹ́sìn tó wò sí, olóríire èèyàn ni o. Méjèèjì lànábì ní ká máa wá tọrọ. Ká tọrọ oríire ayé, ká sì tọrọ oríire àlìkìyámọ̀. Kódà Kùránì náà sọ fún wa wípé ká máa tọrọ oríire ayé, ká sì máa tọrọ oríire tàlìkìyámọ̀. Bẹ́ẹ̀ sì Islam ṣe kọ́ wa ni. Kódà tánàbì bá fẹ́ ṣàdúrà, a máa sọ fọ́lọ́hun, Allahumma inni a'udhu bika minal kufuri wal faqr. Ọlọ́run o, mo wá ẹni sọ́rí látàrí pé kí n má ní owó, látàrí pé kí n ya kèfèrí sírẹ̀ Ọlọ́run. Yẹn ni pé mo ti ń ṣẹ̀sìn, mi ń ṣẹ̀sìn mọ́, Ọlọ́run má jẹ́ ń bá wọn mọ̀. Ó tún fi kún, Ọlọ́run mo wá ẹni sọ́rí wípé àti jẹun kó ṣòro, Ọlọ́run má jẹ́ ń bá wọn mọ̀. Alkúfúrú walfakir, kẹ́yìn ọmọ ṣẹ̀sìn kó sì má lò ó lọ́wọ́, tí ẹ ti ta, ayé ẹ ti bàjẹ́, ó ti polúkú muṣu. Ọlọ́run dákun má ṣe wá bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, oore wa ọmọ pọ̀ sí, ọmọ pọ̀ sí, ọmọ pọ̀ sí, ọmọ pọ̀ sí. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Náà a sọ fúnra wa nínú ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá, nígbà tá a ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ òkú, pé tókù bá kú, kí ni ohun tó yẹ ká ṣe fókù náà tí ó máa jẹ́ ládá, tí ó fi rójú rẹ Ọlọ́run. A ṣàlàyé ẹ̀. Kí làwọn ìgbésẹ̀ kan tó ṣe pé àwọn èèyàn máa ń gbé lẹ́yìn òkú àbí lásìkò tá a fẹ́ sìnkú, tó sì jẹ́ pé àwọn kinní yìí ó lè kó bá òkú. A ṣàlàyé nú ẹ̀, àmọ́ yóò gbà wá láti parí gbogbo ẹ̀. Nígbà tó ti wá jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ kan náà ni èyí tá a rí sọ nínú tọ̀hún, á fi kún nínú eléyìí. Torí tá a bá mọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kó bá òkú wọn níwájú Ọlọ́run láláì jẹ́ pé wọ́n mọ̀. Lẹ́yìn náà, a wá bára wa sọ̀rọ̀ nípa wípé ńgbà tá a ti lọ gbé òkú lọ tẹ́, tá a ti bò ó mọ́lẹ̀, tá a ti bo àṣírí ẹ̀, ǹjẹ́ ó tún yẹ ká tún ṣe àwọn nǹkan kan? Sàárà àjọ 3, sàárà àjọ 8, sàárà àjọ 41. À irọ́ o, a fẹ́ ṣe anniversaire 10 ans tí bàbá wa lọ. Ǹjẹ́ ó dáa àbí ò dáa? Ó wà nínú ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ. Lẹ́yìn náà, ǹjẹ́ tá a bá fẹ́ ṣe sàárà òkú, ṣé bó ti yẹ ká ṣe là ń ṣe ni? Kí ni ohun tí ẹ̀sìn Ìsìláàmù kọ́ wa pé tókùú bá kú, kí ni ohun tó yẹ ká ṣe lẹ́yìn ẹ̀? Ǹjẹ́ báwa ti ń ṣe tá à ń rí lónìí, Ṣé ìyẹn ló dáa ni? Àbọ́nà kan wà tí Islam kọ́ wa pé tẹ́ ẹ bá ṣe eléyìí o, lòkú yóò fi nísinmi lọ́run. A ṣàlàyé ní orí ẹ̀ kọ́lọ́hun kó dákun. Àwa tá a bẹ̀rẹ̀, àwa náà ní kí a rí parí ẹ̀. Náà gẹ́gẹ́ bí àwọn àṣìṣe kan tá a máa ń ṣe tí mo ní mo fẹ́ fi kún èyí tí kò tíì sínú ọ̀rọ̀ tá a sọ wá lọ. Lára ẹ̀, ó kù tí ń ṣẹ̀ láwọn ibì kan dòní. Gbogbo tẹ́ ẹ bá ti rí ẹ pé wọ́n ṣàkíyèsí pé kò dáa. Àwọn ìyàwó ilé ní máa ń sábà ṣe nǹkan náà, ìgbésẹ̀ yẹn ò dáa. Lọ́dọ̀ àwọn ẹlòmíì gẹ́gẹ́ bí Abidjan, Burkina Faso, wọ́n máa ń sún àwọn òfé kan tí wọ́n bá gbókùú jáde, tí wọ́n máa kígbe pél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 é pé wọ́n gbé òkú jáde. Kì í ṣe ìlànà tó dáa o. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ẹlòmíì wọ́n ní bàbá ló kú, bàbá wa ò ṣẹ́kù, wọ́n máa wá pé wọ́n máa kọrin, ẹni pé wọ́n máa kéwì tí wọ́n fi máa kí oríkì pé kó tó lọ ẹ gbé sílẹ̀ ká kí oríkì ẹ̀ fún. Kì í ṣe ohun tó dáa, kò sí nínú ìlànà Ànábì wa Muhammad. Ẹni tí ò bá yẹ kí wọ́n kí jù lànábì, Ànábì Ọlọ́run la pè é. Ta ló yẹ ká ṣẹ̀yẹ fún jù nígbà tó bá kú bí kì í bá ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ànábì ò ṣe ńgbà táwọn ẹ̀ kú, Ànábì ò ṣe nígbà táwọn sàábé kan kú síwájú ẹ̀, nígbà tánábì gan kú, àwọn sàhábà ò ṣe fún Ànábì wa Muhammad. Nínú àwọn ohun tí ń ṣẹlẹ̀ náà, ẹ ra àwọn ìyàwó ilé tí wọ́n máa tẹ́ aṣọ kalẹ̀, wọ́n máa tẹ́ aṣọ kalẹ̀ pé ó ń kéwú lọ́wọ́ ní kú wọlé dé, ó ń ṣàlùwàlá ní kú gbẹ̀mí ẹ̀, kò pamọ́ ẹ̀gbọ́n, kò pa tàbúrò. Irọ́ ni wọ́n sì ń pamọ́ kú mi. Tẹ́ ẹ bá rí ohun tó hù níwà kó tó kúrò láyé, èpè ni wọ́n fi ń ọlá owó tí wọ́n fẹ́ gbà ni wọ́n fi ń sọ ohun tí wọ́n ń sọ sókú ẹ̀ lára. Bó bá tẹ̀ wá rí bẹ́ẹ̀ pé òkú náà ṣẹ̀sìn, ẹ jẹ́ kó mú ẹ̀sìn ẹ̀mí mọ́ yẹn kó lọ mú bá Ọlọ́run. Ẹ má tún kó bá òkú má, ẹ má kó bá àwọn òkú. Gbogbo àṣà yìí lẹ́wàá sọ wípé nǹkan ìbílẹ̀ ni. Àìfi nǹkan ìbílẹ̀ fi ṣẹ̀sìn, àfẹ̀yí tó bá papọ̀ mẹ́sìn nìkan òun náà ni a lè lò. A gbọ́dọ̀ dá gbogbo àṣà tá à ń dá yìí, ká mọ̀ sófì nígbà tí wọ́n bá gbókùú jáde, ká mọ̀ kéwì máa kí oríkì òkú nígbà tá a bá fẹ́ gbókùú lọ tẹ́, àbí káwọn obìnrin máa dárin, ó ń kéwú lọ́wọ́ ní kú wọlé dé, ó ń ṣàlùwàlá ní kú gbẹ̀mí ẹ̀. Kò dá o, kò sí nínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Náà nínú àwọn ohun tí a tún máa ń ṣe tí a fẹ́ fi kún wípé kò dáa, òun náà ni wípé bá a bá ń lọ tẹ́, a gbọ́dọ̀ tan tùràrí. Níbòmíì wọ́n ó gbé tùràrí sọ́wọ́ báyìí, èèwọ̀ ni Ànábì kọ̀. Kọ́dà ní itẹ́, a gbọ́dọ̀ tan àbẹ́là, a gbọ́dọ̀ ṣe gbogbo ohun tó bá jẹ́ nǹkan náà. Kọ́dà níbi táwọn àáfàá bá dé, a gbọ́dọ̀ tan, kódà kó jẹ́ iná electric, a gbọ́dọ̀ tan síbẹ̀. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń lọ Mọ́kà, tẹ́ ẹ bá dé itẹ́ tí wọ́n ń pè ní Bàkí, Sàúdí lówó láti lè tan iná sórí sàárè kọ̀ọ̀kan, àmọ́ ńgbà tí ò ti bófin Ọlọ́run mu, tí ò sì bá ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mu, wọn ò ṣe é. Ẹ jẹ́ á kọ́ṣe Ọlọ́run, ẹ jẹ́ á tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Naam, àwọn ẹlòmíì tá a bá sí òkú tán, Wọ́n á máa mú igi kan àbí kí wọ́n gbin igi, ó kù tó ń ṣẹ̀ títí dòní o, wípé igi tútù kẹ́ ẹ gbìn sọ́tún gbìn sósì. Àwọn àfáà mi wá ń rò wípé ohun tánàbí ṣe fún lágbájá ńjọ́ kìíní, àwọn sàárè méjì kan tánàbí kọjá ń díẹ̀, tánàbí sọ wípé innahuma la yu'adhaban, àwọn òkú méjèèjì tẹ́ ń wò yìí wọ́n ń jẹ kísàyà nínú sàárè. Ànábì wá já ewé tútù ó kó sérí sàárè wọn. Ànábì wá ní gbogbo ìgbà tí ewé tútù yìí bá ń bẹ ńbẹ̀ tí ń ṣàfọ̀mọ́ fọ́lọ́hun, yuhaffafu anhumul adhab. Ìyẹn làwọn èèyàn wá rò wípé tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ káwa náà máa gbingi sídìí sàárè wa, gbogbo igi yìí kò ní jẹ́ kíyà ó jẹ ẹni tí ń bẹ nínú sàárè. Irọ́ ni o. Èyí tànàbí ṣe fáwọn méjì khas, ìdájọ́ ẹ̀sìn ì máa ń wà khas, ì sì máa ń wà am. Ànábì ó ṣe míì, ó ṣe fáwọn tó ṣe fún ni kọ̀ọ̀kan àwọn tó kù. Ànábì ó sì ṣe míì, yóò wá pàṣẹ wípé gbogbo yín náà lọ́kàn. Bófin ẹ̀sìn Islam ṣe ń jẹ́ nìyẹn. Àì gbin igi sídìí sàárè wípé igi tá a gbìn yìí òun ni ó kó yọ nínú ìyà Ọlọ́run, kò sí nínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó sì yẹ kí a pera wa sákìyèsí. Náà nínú àwọn àṣìṣe míì tá a tún rí táwọn èèyàn máa ń ṣe, òun náà ni rọ́fúnul kùbúr, àìdáa ni tá a wàá ṣe sàárè ní gànàkù. Ànábì wa Muhammad kọ̀, Sayyidina Ali ó sọ wípé ànábì a máa sọ fóun pé gbogbo sàárè tóun bá rí pé tó bá ti ga jù kóun ọ̀rẹ́ wálẹ̀ ni. Tóun bá sì ti rí bìkan tí wọ́n gbé ère sí ọmọlanke àbí bẹ̀bí kóun ó kó dànù ni. Sayyidina Ali ló sọ bẹ́ẹ̀. Ìdán a gbọ́dọ̀ jẹ́ kí sàárè wa ó ga ju bó ti yẹ lọ. Káwa máa wá ṣe níṣe wípé ẹni tá a sin síbẹ̀ èèyàn pàtàkì ni, èèyàn kàǹkà ni, ọlọ́lá ni, olówó ni, ìmámù àgbà nílùú ni, àfáà tàfsírì àgbà ló jẹ́ nínú ìlú. Wọ́n gbọ́dọ̀ dá sàárè ẹ̀ mọ̀ yàtọ̀, kò dáa bẹ́ẹ̀ o. Ànábì kọ̀ o, ànábì kọ̀. Sàárè tó ga kọ́ ni yóò gbà á lẹ̀ nínú sàárè o. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣèdánwò fún, tí wọ́n bá gbé sínú sàárè, bó bá ṣiṣẹ́ rere ni ó rè sí re fún o. Bí ò bá ṣiṣẹ́ rere kò ní rè sí fún. Òun là Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi tọrọ lọ́dọ̀ wa pé tá a bá gbókùú sínú sàárè, ẹ ṣàdúrà fún pé kọ́lọ́hun ó fi lọ́kàn balẹ̀. Ohun tánàbì ní ká ṣe nìyẹn. Nígbà tánàbì já ewé sérí sàárè àwọn méjì tí a sọ lẹ́ẹ̀kan nì, ànábì ò sọ fáwọn sàábì ẹ̀ wípé tó bẹ́ẹ̀ bá ti wá sí òkú o, ẹ máa já ewé sórí ẹ̀ àbí ẹ máa gbìngì tútù sẹ́gbẹ̀ẹ́ tó bá hù, yóò máa jẹ́ ìgbàlà fún òkú náà. Ànábì ò sọ. Lópin ìgbà tánàbì ò bá ti sọ, kì í ṣe dandan àti ẹ̀ gbọ́dọ̀ ṣe ni. Ntánàbì bá ní ká ṣe yẹn, òun náà ní ká ṣe. A sì gbọ́dọ̀ jẹ́ kí sàárè ó ga jù. Ẹ wá tún rí àṣìṣe míì tá a máa ń ṣe tí kò yé àwọn èèyàn. Òun náà ni pé tá a bá sí òkú tán, àwọn ẹlòmíì ò wá lọ kọ́ ilé sórí sàárè. Bẹ́ẹ̀ bá dé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ lónìí, ìbànújẹ́ ó sì bá yín. Ẹlòmíì wọ́n kọ́ ní ilé gan tó fẹ́ tó yàrá, torí wọ́n ní ìmáàmù àgbà kan ló wà ń bẹ̀, ṣéhù kan ló wà ń bẹ̀, kinní kan ló wà ń bẹ̀, wòlíì Ọlọ́run kan ló wà ń bẹ̀.
Gbogbo eléyìí kò sí nínú ìlànà Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ bá rí sàárè mùsùlùmí míì ní tẹ́ẹ̀mí àbí lágboolé míì, wọ́n wẹ̀ ní kàró délẹ̀. Ànábì sì sọ pé mamnu'u tajassusul qubur, èèwọ̀ ni, kò dáa bẹ́ẹ̀, haramu ni wípé ká lẹ́ kàró sára sàárè, kò dáa bẹ́ẹ̀ o. Tajsisul qubur kò dáa bẹ́ẹ̀, la yajuz nínú ẹ̀sìn. Ó sì wá gbáyé kan lónìí. Alhamdulillah, àwọn bòmíì wà tọ́lọ́hun ti ní kọ́mọ dínkù àbí kó tiẹ̀ ti parẹ́ láwọn bòmíì. Gbogbo àwọn ibi tó bá kù tẹ́yìn náà bá ti ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí, kẹ́ mọ̀ wípé a ní sọ nǹkan kan tí kì í bá ṣe ohun tí ó ṣe òkú láǹfààní, àtẹ̀yìn aráalé òkú tí ó ṣe yín láǹfààní. Tó bá jẹ́ pé lóòótọ́ o, ẹ̀ ń káàánú òkú náà, ẹ fẹ́ kó jìyà nù sàárè, ẹ fẹ́ kí wọ́n sọ fún wípé lọ wo àrà táwọn aráalé ẹ̀ ń dá. Àlàyé tá à ń ṣe fún yín yìí, òun náà ni kẹ́ ẹ tẹ̀lé, òun náà ni kẹ́ ẹ sì gbámú. Nítorí náà, ìyẹn ni kẹ́ ẹ tẹ̀lé. Gbogbo èyí tá à ń sọ yìí, àrònú fi sọ o, ọ̀rọ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad ni. Ẹ wá rí àwọn ìgbésẹ̀ míì tí wọ́n máa ń ṣe níbò míì. Àwọn ẹlòmíì ó lọ gbé Kùránì, wọ́n ó gbé sí ẹ̀gbẹ́ sàárè òkú pé ẹni tó bá ti débẹ̀ kó máa ṣí Kùránì, kó máa kà á. Gbogbo ìgbà tí bá ti ń kà á yìí, ládàá ọmọ bá òkú. Kò sí nínú ìlànà Ànábì. Lóòótọ́ ni wọ́n ní ká ṣàdúrà fókù. Bí wọ́n ọmọ òkú bá ka Kùránì, ládàá ń bẹ ń bẹ. O lè sọ wípé ládàá tí mo rí yìí o, kó máa lọ bá àwọn òbí tòun, kò séyìí tó burú ń bẹ̀. À ń bọ̀ wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ní orí yẹn. Ẹ má lẹ kàró sára sàárè, èèwọ̀ ni o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ̀ fún wa. Bá a bá sì tẹ̀lé ọ̀rọ̀ Ànábì, òun náà ni ohun tí ó dáa jù. Nínú àwọn ohun tá a tún máa ń ṣe tó ti bẹ̀rẹ̀ sí ní parẹ́, àmọ́ ó yẹ ká pera wa sákìyèsí, torí pé ààyè bá a mọ̀, àwọn ẹlòmíín lè máa lọ jí wípé ohun tẹ́ ń ṣe yìí, àwọn bàbá ò ṣe báyìí. La fi ń ké tan wípé àwọn bàbá kọ́lọ́hún ó forí jì wọ́n kó sì ṣe kó ń sinmi fún wọn. Ìgbìyànjú ni wọ́n gbà. Bá a bá sì ti wá rí wípé àwọn nǹkan míì wà tí wọ́n ṣe tó kù káàtó, á tún ṣe nì. Gbogbo ilé táwọn bàbá yìí kọ́ ńgbà náà, pípọ̀ nú ẹ̀ láti wó, láti tún kọ́. Báwọn bàbá yìí bá ṣe àwọn nǹkan kan nínú ẹ̀sìn tá a bá rí pé ó kù káàtó, kò burú wípé ká tún un ṣe kó lè máa jẹ́ ládàá fún àwọn òbí náà. Lára ẹ̀, òun náà ni wípé tá a bá nígbà kan rí, tí wọ́n bá ti gbókùú jáde, wọ́n máa ná owó. Mo tọrọ yàsín mẹ́ta fún bàbá yìí, mo tọrọ yàsín méjì, wọ́n máa mówó sílẹ̀. Àpò kan ní yàsín kan. Àwọn àáfàá ó pín yàsín fẹ́yì yàsín dání ni wọ́n máa wá kà á. Ẹ rí bí wọ́n tún ka iye tí wọ́n béèrè, bí wọn ò ká, Allahu alam, wọ́n sáfi gbowó kán tó di pókú ó lọ tẹ́. Bó bá wá rí bẹ́ẹ̀, kò sí nínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára àṣìṣe tọ́lọ́hun ti ní kó máa parẹ́, òun náà ní ká máa náwó kan tí wọ́n ń pè ní owó àṣíà. Ẹ pé tá a bá bò bá a bá dé, àwọn èèyàn ó jókòó lọ, wọ́n mọ̀ fún wọn lówó, àwọn ọmọ olókùú wọ́n ti lọ pààrọ̀ ṣéǹgì ṣéǹgì dání tí wọ́n mọ̀ fún wọn. Ó sì tún kù bẹ́ẹ̀ nílùú míì wípé wọ́n ń náwó àṣíà. Ẹlòmíì ò sunkún òkú mọ́, owó wo ló fẹ́ ná níbi òkú, òun ní ń pa á lẹ́kún. Tọ́lọ́hun la yukallifu Allahu nafsan illa wus'aha. Ntọ́lọ́hun Ò ní kápá lórí. Ọlọ́run lóhun ò pa ẹ́ láṣẹ, òun ò sì ní fìyà jẹ ẹ́ lórí ẹ̀ nítorí pé ò lè ṣe é. Ẹ sì tẹ̀lé Ọlọ́run, kẹ́ tẹ̀lé ọ̀rọ̀ ànábì. Nípa báyìí, àfikún nìyẹn lórí àwọn àṣìṣe táwọn èèyàn ń ṣe lẹ́yìn òkú tó lè kó bá òkú. Ọlọ́run ọba ò yóò kọ́ wa mọ̀ ẹ́ ṣe o. Ohun tá a ṣe tí ó jẹ́ ìyà fáwọn òkú wa, Ọlọ́run ọjọ́ kò ní jẹ́ ká bá wọn débẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ìtumọ̀ ẹ̀ ni wípé Ọlọ́run dá gbogbo wa sáyé, mùsùlùmí àtẹlẹ́sìn Christian, àtẹlẹ́sìn àbáláyé, ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn òòṣà, àwọn kan ní sìn yẹn náà. Ẹ̀dá Ọlọ́run ní gbogbo wọn. Gbogbo wa nílé ayé lọ́lọ́run ó kẹ́. Kì í ṣàwa mùsùlùmí nìkan láàmú róúnjẹ jẹ ni Kírísítẹ́nì ò ní róúnjẹ jẹ, àbóníṣẹ̀ṣe ò ní róúnjẹ jẹ. Gbogbo wa náà pátá lọ́lọ́run ṣe oúnjẹ fún. Ohun tá a máa jẹ, ohun tá a máa mu, ohun tá a máa lò, ohun tá a máa wọ̀, Ọlọ́run ṣe fún gbogbo wa láyé. Kódà ẹlẹ́sìn Christian ó lè padà ṣoríire ju ẹlẹ́sìn Muslim lọ láyé. Ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ó lè padà ní ọlá ju mùsùlùmí míì lọ láyé. Bàbá sì wo ayé òní, àwọn olólówó jù, kì í ṣe mùsùlùmí ló lówó jù lágbàáyé. Àmọ́ alhamdulillah, Ọlọ́run ṣe fún àwa náà. A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ wá rí ilé ayé yìí bákan náà ni wá. Ọlọ́run wá tọrọ wípé ohun tí mo á fẹ́ kẹ́ ṣe nílé ayé o, wa ma khalaqtul jinna wal insa illa liya'buduni. Ẹ̀yin èèyàn àtàlìjànú, dídá tí mo dá yín wáyé, ẹ wá jọ́sìn fẹ́mi Ọlọ́run ni. Ọlọ́run ní ká sìn. Àwa mùsùlùmí nìkan là ń sin Ọlọ́run. Ó kàn jẹ́ pé a rí nínú mùsùlùmí lónìí, ìsìn Ọlọ́run wọn gan-an kò dúró déédéé. Ẹlòmíì jẹ́ muslim kì í kírun, ẹlòmíì jẹ́ muslim kì í gbàwẹ̀, ẹlòmíì jẹ́ muslim kì í ṣètọrẹ àánú fọ́mọlàkejì, kì í yan sàká, kì í ṣe dáadáa, ó sì jẹ́ muslim. Àmọ́ ohun tọ́lọ́run sọ fún wa ni wípé ẹ jọ́sìn fẹ́mi Ọlọ́run. Gbogbo ẹni tó bá wá jọ́sìn fún Ọlọ́run láyé, tó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tó tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó bá wá dijọ́ gbéǹde àlìkíámà, lọ́lọ́run fẹ́ wá gbé rèzìltà Ohun tá a ṣe láyé, Ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ wá gbé jáde. Ọlọ́run ó máa wá sọ fún wa wípé ẹ̀yin èèyàn o, gbogbo wa náà á dáhùn, á ní o, gbàtẹ́ délé ayé, kí ni mo sọ fún yín? Ohun tẹ́ ẹ sọ fún wa ni wípé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ẹ sọ fún wa wípé ẹ̀yin lòun dá wa èèyàn, ìrọ̀ Ọlọ́run náà ló sì dá wọn àlìjànú. Ó wá sọ wípé a gbọ́dọ̀ ṣe nǹkan méjì o, èrè Ọlọ́run ni ká máa sìn o. Ọlọ́run ó wà níṣẹ́ wá sìn mí náà, ẹ̀yin tẹ́ ẹ sìn mí láyé ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀yin tẹ́ ẹ sìn mí láyé ẹ̀yin náà ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Níjọ́ kan yáàtì kullun bí imamihim, ẹni kálukú ó wà níwájú Ọlọ́run pẹ̀lú ohun tó gbélé ayé ṣe ni. Ibẹ̀ lọ́lọ́run ó ti wá ṣe àṣàkẹ́ ọ̀run, ibẹ̀ lórúkọ oríkì Ọlọ́run náà ó wà ṣiṣẹ́. Oríkì Ọlọ́run tàkọ́kọ́ yóò ṣiṣẹ́ láyé, Àjọkẹ́ gbogbo yín pátá, àti Christian àti oníṣẹ̀ṣe àti mùsùlùmí, ń kẹ́ gbogbo yín, kò sí wàhálà. Àmọ́ tó bá dijọ́ gbéǹde àlìkìámọ̀, oríkì mi kejì ń wá lò ó, òun náà ni àṣàkẹ́ ọ̀run. Nípa báyìí, bá a bá ń fẹ́ ká máa bẹ nínú ẹni tọ́lọ́run ó ṣàkẹ́ ní ọ̀run, ẹ jẹ́ á tẹ̀lé òfin Ọlọ́run, ká sì tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tó ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run kò ṣe wá ní mùsùlùmí òdodo. A padà kíra wa lẹ́ẹ̀kan sí i pé ẹ kú ẹni tí ń gbọ́rọ̀ Ọlọ́run tí sì ń tẹ̀lé ẹ̀. Ọlọ́run ò, gbogbo èyí tá à ń sọ yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fẹ́yìn, Ọlọ́run sì jẹ́ ó wúlò fún àwa náà tá à ń sọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá ń bọ̀ nípa ọ̀rọ̀ ó ṣe òkú kò ṣòkú, a ti sọ̀rọ̀ nípa wípé kí ló yẹ ká ṣe tókú bá kú, kí làwọn àṣìṣe tá a máa ń ṣe nígbà tókú bá kú tán. A ti sọ̀rọ̀ nípa ẹ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ wa kan tó ti lọ. Èyí tá a fẹ́ wá sọ̀rọ̀ lórí ẹ̀ ní ìsìn, òun náà ni wípé ká lọ kí òkú òkú. Ìyẹn ni pé a fẹ́ lọ lé olókùú. Àwa kọ́ lòkú kú fún, ọ̀rẹ́ wa kan lòkú kú fún, ẹbí wa kan lòkú kú fún, aládùúgbò wa kan lòkú kú fún. Àwa fẹ́ lọ láti lọ kí wọn. Báwo la fẹ́ kí wọn gbà? Kí ló yẹ ká ṣe? Ìgbésẹ̀ wo ló yẹ ká gbé? Àṣìṣe wo la ń ṣe nípa ẹ̀ tó jẹ́ tàwa tá a lọ kí àwọn olókùú, tó sì jẹ́ tàwọn olókùú gangan tá a lọ kí? Àlàyé tí ọkàn nìyẹn. Ṣe rí kí òkú ó kú, Islam jẹ́ ẹ̀sìn kan tó dáa, tó sì ní ká dúró tira wa nígbà ṣòro. Kókù ó kú fún yàn, gẹ́gẹ́ bá a ti sọ, ìṣòro ni, àdánwò ni. Kọ́lọ́hun má wàá ṣe kú ń tẹ̀lé-tẹ̀lé o, kọ́lọ́hun má fi kú fi dán wa wò. Bó bá wá ṣẹlẹ̀ sẹ́nìkan nínú ẹbí, nínú ará, ọ̀rẹ́, aládùúgbò, ẹni tá a mọ̀, Islam gbà wá láyè wípé ká lọ kí wọn. Kódà wọ́n ní tí ẹlẹ́sìn míì bá ń bẹ ládùúgbò yín, àbẹ́ ń bẹ nínú ìlú yín, tó kú bá kú fún ẹ lọ kí. Kí ló wà lẹ́yìn kíkí? Ìyẹn gangan gangan bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wà. Ẹ rí ká lọ kíyàn tó kú bá kú fún wa yìí, ẹ̀tọ́ kan ni tí ẹ̀sìn Islam ṣe wá lójú kòkòrò ẹ̀ wípé ká máa ṣe fúnra wa. Hakun the muslimin lil Muslim, pé tí mùsùlùmí kan àdánwò kú dé, ó wọnú ilé ẹ̀, wọ́n ní ká lọ bẹ̀, ká lọ kí. Kí ni ohun tá a fẹ́ ṣe ń bẹ̀? Òun náà ni wípé ká lọ pààrọwà, Nígbà tá a bá lọ lé olókùú, ipa ń lọ kí olókùú láyé ìgbà kan, kì í ṣe òkú òkú kọ́ ni wọ́n ń lọ kí, wọ́n ń ná ìyáláyà owó. Bó bá débẹ̀ tí mo lọ, àpò kan ni mo gbà nígbà náà lọ́hùn ni o. Alhamdulillahi, tọ́pọ̀lọpọ̀ ẹ ti parẹ́. Ihun tẹ́sí Islam ń tọrọ lọ́dọ̀ wa nípa òkú òkú kíkí, òun náà ni wípé bẹ́ẹ̀ bá débẹ̀, wọ́n ní arúgbó, kódà kó jẹ́ ní tó kú arúgbó ni, ẹ ṣe wáàsí fáwọn aráalé náà, ẹ sọ̀rọ̀ tútù fún wọn, ẹ sọ̀rọ̀ tíbẹ̀rù òfin ní máa bà wọ́n, torí pé ẹni tó kú ó nípa tí ń kónú ilé náà, ó ní gbèsè tí ń gbénú ilé náà, kódà kó má ṣe nǹkan kan pé ọ̀wọ́ pé bàbá wà nílé, odidi ọ̀kan nìyẹn o. Bó bá wá lọ, yóò ti dábànújẹ́ sínú ilé náà. Ohun tẹ́sí Islam fi ní mo gbà yín láyè pé tẹ́nìkan bá kú fẹ́nìkan nù yín, ẹ lọ kí wọn kẹ́ ẹ sì ṣàrọwà fún wọn nìyẹn. Ohun tẹ́sí Islam ní ká lọ ṣe ní ọ̀hún nìyẹn o. Bá a bá sì débẹ̀, ẹ sọ̀rọ̀ pé kí wọ́n ní sùúrù, pé ohun tó ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀yìn Ọlọ́run o. Kẹ́ ẹ wá sọ wípé àfi kẹ́ ẹ gbà fọ́lọ́run o, òun náà ní ìsinmi. Àtàwásí ibi sọ́bùrù, ẹ ṣàlàyé fún wọn wípé tó bá ti délẹ̀ báyìí, ọkún ò rán o, ìjàngbọ̀n ọ̀ràn o, ìrònú ọ̀ràn o, gbígbà fọ́lọ́run nìkan òun náà lọ́ràn. Ẹni tó lọ kíyàn fókù, iṣẹ́ tí ẹ̀sìn Islam ní kó ṣe tó bá dé ọ̀hún, òun nìyẹn. Ó sì ń bẹ nínú súnà wípé tàzíyàtuhum, kó lọ ṣe tàzíyà fún ẹ, lọ kí wọn kú rọ́jú, kú rọ́jú ilé náà. Àwọn nǹkan tó yẹ ká ẹ ṣe, àwọn ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé tẹ́ ẹ bá dọ̀hùn, tí ó máa fi mú ìṣòro, tí ó máa tán ṣòro, tí ó máa tán bànújẹ́ fún wọn, òun lẹ̀sìn Islam ní kí ẹ lọ ṣe tí ẹ bá dọ̀hùn o. Wọn ò ní kẹ́ ẹ lọ fi dákún ìṣòro wọn. Àwọn èèyàn bókú bá kú fún wọn, ó ṣeé ṣe kẹ́lòmíì ìyàwó ẹ̀ ló jápà ló kú, ọkọ ẹ̀ ló jápà ló kú, ọmọ ẹ̀ ló jápà ló kú. Wọ́n ní ká lọ kí wọn, wọn ò ní kó lọ dá fi kún ṣòro tọ́kàn wọ́n yìí. Ẹlòmíì bá débẹ̀, yéè yéè, ọ̀dánwò nìyẹn o, yóò kàn ẹ́, èyí tó kàn ẹ́ yìí ó burú o, ẹ má dákẹ́ sọ̀rọ̀ yìí o, eléyìí ti pọ̀ jù. Wọn ò rán ẹ níṣẹ́ yẹn o. Ṣàlàyé fún wọn, ṣe wáàsí fún wọn, bomi tútù sọ́kàn fún wọn, gbogbo ohun tó bá lè ṣe tó fi rí pé ìrònú ò ní jẹ́ tiwọn mọ́. Tó bá lọ kí okú òkú, iṣẹ́ tí wọ́n ní kó ṣe ní ọ̀dọ̀ wọn nìyẹn o. Ẹ̀rí nísìn, bẹ́ẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀, ẹ gbà ládàá lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ẹni tẹ́ ẹ sì ṣe fún náà tí wọ́n bá gbà, òun náà ó gba ládàá ní ọ̀dọ̀ Ọlọ́run. Náà tẹ́ bá wá kékòó òkú yìí, ẹ ṣàdúrà fún wọn, kẹ́ ẹ sì ṣàdúrà fẹ́ni tó kú. Ẹ sì gbọ́dọ̀ wá pẹ́ ń jòkó tẹ́ bá lọ kí òkú òkú. Náà àlàyé tó kàn tá a fẹ́ ṣe, ibo ló yẹ ká ti kíra wa lókú òkú? Ṣé dandan ni ká lọ lé olókùú lọ kí olókùú ni? Àbáwọn ààyè míì wà tẹ́sí Islam gbà wá láyè pé a tún lè kí wọn? Bẹ́ẹ̀ ni, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Ẹ̀sìn Islam ṣe lálàyé wípé kò síbi tá a ti lè kíyàn kú rọ́jú ilé. Fi kulli makan, tẹ́ ẹ bá ti pàdé lẹ fi lè kíra yín kú rọ́jú ilé. Fil masjid, jama lẹ jẹ́ nínú mọ́sálásí kan ni. O lọlé, ẹ wá pàdé láìlà, kí kú rọ́jú, kó o sì sọ̀rọ̀ tútù fún.
Bọ́ ọ bá ti ṣe yẹn, o ti mórí bọ́ nínú ẹ̀tọ́ tí Islam ní ká fún ọmọ ìyá wa tó jẹ́ Muslim. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní o lè lọ ilé ọ̀dọ́ ẹ̀ pé kó o lọ kí pé kú rọ́jú ilé o, ìyẹn náà tún bá ó tún bá mu. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ lè pera yín ní tẹlifóònù pé mo gbọ́ pé ẹ̀gbọ́n ẹ̀ kú, mo gbọ́ pé ìyàwó ẹ̀ kú, ó sì bá sọ̀rọ̀ nínú fóònù tó sì ṣàrọwà fún. Bọ́ ọ bá ṣe bẹ́ẹ̀, ẹ̀tọ́ tó yẹ kó o ṣe fún ẹni tọ̀hún, o ti ṣe náà nìyẹn. Naam, bá a bá ǹjẹ́ tá a bá lọ lé olókùn, tá a lọ kí wọn kú ìrọ́jú ilé, ǹjẹ́ ó tọ́ wípé ká débẹ̀ ká jókòó ká ṣàrọwà fún wọn? Bẹ́ẹ̀ ni ẹ̀sìn Islam fọwọ́ sí bẹ́ẹ̀ pé ká jókòó ká ṣàrọwà kí wọ́n kò jàn sílẹ̀. Tó dà, tó bá jẹ́ pé òòrùn pọ̀ tó lè dààmú àwọn èèyàn, kò burú o kẹ́ ẹ gba báṣ, àmọ́ kó má jẹ́ tàríyá, kọ́mọ olókùú máa wá lọ pààrọ̀ aṣọ wípé mò ń ṣe, àmọ́ nítorí kó lè jẹ́ ìrọ̀rùn fáwọn tí wá ń kí yín, wàláhì wọ́n ní kò tí ì burú. Nǹkan bìdúni takalluf, tẹ́ ẹ bá rí wípé ohun tẹ́ ẹ fẹ́ ṣe yìí kò ní ná yín lówó, kò ní ná yín lágbára kan, kò ní dá wàhálà míì lẹ̀ nígbà táwọn èèyàn bá lọ tán, àti jẹ àti mu yín yóò wá bẹ̀rẹ̀ sí ní ìṣòro, kò burú o. Tẹ́ ẹ bá sì rí pé ohun tẹ́ ẹ fẹ́ ṣe níjókòó náà la yukhalifu sharia, kò tako ohun tánàbì ń ṣe tó kù bá kú, tí ò bá ti takò ó, wàláhì kò sí ohun tí ó burú ń bẹ̀. Ẹ rí bẹ́ẹ̀ ni lóòótọ́, ó yẹ ká ṣàlàyé. Ànábì wa nínú ọ̀rọ̀ yìí, oríṣiríṣi ọ̀nà làwọn àáfàá tú sí pé tá a bá lọ kí òkú ilé olókùú, a gbọ́dọ̀ jókòó, kì í ṣe dandan ni ká lọ ilé ẹ̀. Àwọn ẹlòmíín fọwọ́ sí wípé ká lọ ilé ká jókòó ká ṣàrọwà. Bá a bá débẹ̀ ká jókòó, kí wọ́n gba ṣẹ́ẹ̀sì ká jókòó, wọ́n ní kò burú tá a bá ṣe bẹ́ẹ̀ pẹ̀lú májẹ̀mú. Kì í wá ṣe pé kí wọ́n máa dáná, kí wọ́n máa kó Coca-Cola, kí wọ́n máa kó àwọn pàtẹ́ síwájú wa. Tí ò bá ti sí yẹn, ìyẹn ò tí ì jẹ́ nǹkan tí ó burú. Torí wọ́n ní kí ló fà á táwọn àáfàá míì fi fọwọ́ sí wípé kò burú ká lọlé olókùú, ká jókòó, ká ṣàrọwà fún wọn, kó lè jẹ́ tẹ̀síran láhùn. Ẹlòmíì wà kò lè dúró pípọ̀, ẹlòmíì wà kò lè ara ọmọ ní, àbí ibi tí ó wà kò sí bòójì lẹ́ẹ̀fi gba báṣ. Ohun tó fà á tí àwọn àáfàá míì fi sọ bẹ́ẹ̀, òun náà ni ìyẹn. Ẹ̀rí bàbá wa tó jẹ́ àáfàá wa àgbà, Sheikh Abdulaziz bin Baz, ọ̀kan gbòógì nínú àwọn olùmọ̀ ẹ̀sìn tí gbogbo wa tá a jẹ́ àlùsùnà tá à ń tẹ̀lé. Ẹ gbọ́ gbólóhùn tí bàbá náà sọ. Ó ní kò burú o fáwọn èèyàn kí wọ́n lọ lé olókùú láti lọ ṣàrọwà fún olókùú. Bin Baz ní sọ̀rọ̀, àáfàá gbà nínú ẹ̀sìn tí gbogbo wa gbà fún, tí wọ́n ní ìmọ̀ yìí tíjọba Saudi gan, ìjọba Mọ́kà gbà fún wọn. Òun ló sọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí. Ó ní kò burú o kẹ́ ẹ lọ lé olókùú láti lọ ṣàrọwà fún olókùú pẹ̀lú májẹ̀mú mìndúnì wọ̀límọ̀. Ẹ má wàá kọ́ má jẹ́ ti àríyá, kọ́ má wàá jẹ́ pé à ń sọ ayẹyẹ òkú Lẹ́ẹ̀fi lọ bẹ̀. Irú èyí tá à ń ṣe lónìí, tí ń ṣẹlẹ̀ lọ lónìí, tó ṣe pé àá débẹ̀, àwọn èèyàn máa dáná. Alhamdulillah, à ń pa ẹran, à ń dúnbù màlúù, ó ti dínkù púpọ̀, iṣẹ́ ti lọ lórí ẹ̀, tọ́lọ́hun sì ti ń fún wa ṣe tó. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà kò tí ì tán, a máa ṣiṣẹ́ lórí ẹ̀ títí yóò fi tán. Gbogbo ẹ̀yin tá a sì ń sọ fún yìí náà, ẹ máa gbọ́ kẹ́ ẹ máa tẹ̀lé. Bẹ́ẹ̀ bá wá débẹ̀, ẹ má sọ dàríyá, ẹ ṣe wáàsí ni wọ́n sọ fún wọn. Ká má wàá sọ di wípé ẹni tó bá lówó tọrọ kó mu sílẹ̀, kó dáa o. Kẹ́ ẹ lè gbọ́ dáadáa o, kì í ṣe ohun tó dáa. Ká wá ṣe tán kẹ́ ẹ máa pín pàtẹ́ kí gbogbo nǹkan múmu ó ti wà nú ẹ̀, kò dáa o. Sheikh Abdulaziz bin Baz ó kọ̀ fún wa o. Ẹ̀rí wa gbogbo eléyìí kì í ṣe ohun tí bàbá yìí fọwọ́ sí. Ìnáma kan bá a bá wá ṣe bẹ́ẹ̀, ó ti di àdádálẹ̀ ohun tánà bí ò ṣe. Abdulaziz bin Baz òun náà ni wọ́n ń sọ eléyìí pé wal-munkar ló tún jẹ́ ọ̀rọ̀ tá a fọwọ́ sí tí ò dáa rárá tá a gbọ́dọ̀ máa ṣe. Bàbá yìí sọ bẹ́ẹ̀ wípé a gbọ́dọ̀ ṣe é, torí pé lásìkò tá a wà yìí ọ̀pọ̀lọpọ̀ wa ní í ṣe é. À ń lọ bí òkú, à ń lọ gbowó, à ń lọ jẹun, à ń lọ ṣàríyá, kò dáa o. Àmọ́ ẹ jẹ́ á máa sọ, torí àwọn olókùú míì tá a bá sọ fún wọn, wọn ò ní gbọ́, wọn ò ní gbà. Àwọn àfáà míì sì wà, oníbídíà gidi ni wọ́n. Wọ́n wà lọ dabẹ̀rú, wọ́n mọ̀ lu bàǹdírì níbi òkú. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ máa wá kówó jọ, ẹ ní káàánú òkú gan tó kú mọ́. Wọ́n ní ká má ṣe bẹ́ẹ̀, àìṣe bẹ́ẹ̀ níbi òkú mùsùlùmí. Ẹ̀rí nísìn, wọ́n ní nínú àwọn ohun tí a gbọ́dọ̀ ṣe níbi òkú, ohun tó jẹ́ èèwọ̀ níbi òkú, ẹ gbọ́ dáadáa o, suni'u ta'am min ahlil mayyit. Àwa tá a jẹ́ ọmọ òkú, ẹ gbọ́ dáadáa o, a gbọ́dọ̀ dáná, a gbọ́dọ̀ fowó wa fi ra nǹkan oúnjẹ pé ẹ máa pín. Ìyẹn làwọn èèyàn ẹlòmíì mọ̀ sí sàárà, pé mo gbọ́dọ̀ dáná níbi òkú ìyá mi. Kódà ẹlòmíì ní bóun ò bá ṣe, ẹ̀yìn òkú ò ní dáa fóun. Irọ́ ni o. Ẹ dákun, ẹ padà ń bẹ̀. Ọ̀nà tá ń gbà fi ṣe sàárà fókù, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti kà á fún wa. Ẹlòmíì àríyá òkú ní ọmọ ṣe fáwọn òbí ẹ̀. Àwọn nǹkan míì tó yẹ kó ṣe tí ládẹ́ ò ní tán láyé, tí bàbá náà ọmọ jẹ tí ó tún máa pín fáwọn ẹlòmíì nínú sàárè, ẹlòmíì ti gbàgbé ẹ̀. Ẹ wá rí ọmọ wa ṣàníbẹ̀ẹ́sẹ̀ òkú bàbá òkú ìyá ẹ̀ lọ́dọọdún, yóò máa pàríyá, wọ́n máa ṣe fàájì, àwọn onígángan ọmọ ìlú gángan, àwọn tí ń dá wákà ọmọ dá wákà níbi òkú. Haramun, èèwọ̀ ni, a gbọ́dọ̀ ṣe, Ìsìláàmù kọ̀. Ọmọ olókùú ò gbọ́dọ̀ mówó jáde lọ ra nǹkan kan póun fẹ́ sè níbi òkú bàbá tòun, níbi òkú ìyá tòun, kò dáa bẹ́ẹ̀. Àwọn àáfàá takò, àwọn àáfàá sì kọ́. Èyí tí Ìsìláàmù fọwọ́ sí, ẹgbọ́ o, oúnjẹ tí àwọn aládùúgbò bá gbé wá, wọ́n lè jẹ, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ló pàṣẹ bẹ́ẹ̀ nígbà tí òkú kan kún fáwọn ẹbí kan tí wọ́n ń pè ní àwọn ẹbí Jaafar. Ó ní isna'u ta'am li ahli Jaafar. Ẹ̀yin aládùúgbò, ẹ̀yin ọ̀rẹ́, Ẹ lọ ṣe ń jẹ wá fún àwọn aráalé Jafar, torí pé ìhun tí ó kó wàhálà bá wọn, ìhun tí ó kó ìrújú bá wọn fókù tó kú, wọn ò ríra wọn mọ́. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa ṣe ń jẹ fún wọn kí wọ́n máa jẹ. Kì í ṣọmọ olókùú ni ọmọ wa dáná, yóò wá di wàhálà méjì. Ó pàdánù ẹ̀mí, yóò tún máa wá lọ yá owó, wàhálà méjì ó wá dé. Ànábì wa Muhammad fi sọ pé ń fọwọ́ sí o, ẹ má wàá ṣe é bẹ́ẹ̀ o. Ok, àwọn àlàyé tó bá wá jẹ́ wípé àwọn èèyàn ni wọ́n gbóúnjẹ wá tó pọ̀, àwọn ọ̀rẹ́ gbóúnjẹ wá, àwọn àna gbóúnjẹ wá, àwọn ẹlòmíì náà gbóúnjẹ wá, oúnjẹ náà wá pọ̀ ńlẹ̀. Bá a bá jẹ oúnjẹ yóò bàjẹ́. Kí láti ṣe sí? Kò burú pé ká jẹ ẹ́, torí tá a bá jẹ yóò di tabzir, ìnákúnà, wọ́n ní ká jẹ. Kódà bá a bá àwọn olókùú ò bá rẹ́ni tí wọ́n bá wọn jẹ, wọ́n ní kò burú kẹ́ ẹ ké sáwọn èèyàn ládùúgbò, kẹ́ ẹ ké sáwọn èèyàn tó wá wípé ẹ wá, ẹ jẹ́ á jẹun. Ok, wọ́n gbé màlúù wá fún wa, wọ́n gbé ìrẹsì wá, wọ́n gbé àwọn nǹkan bẹ́ẹ̀ lóríṣiríṣi wá, wípé àwa bùn yín ní owó rẹ̀ gbà, ẹ lè pa màlúù náà gbà náà kẹ́ ẹ sè é kẹ́ ẹ fáwọn èèyàn. Tí ìbá ti ṣe wípé inú àpò ọmọ olókùú lówó yẹn ó ti jáde. Àfikún ẹyọ kan tí wọ́n fọwọ́ sí wípé ọmọ olókùú lè ṣe ń jẹ, ẹ gbọ́ dáadáa o, ẹ má ṣì mí gbọ́ o. Tẹ́ ẹ bá lálejò látòkèèrè tí wọ́n wá, wọ́n kò lẹ́kọ̀ọ́, wọ́n kò ń paraku, wọ́n ti ṣe wàhálà ni wọ́n fi dé, ebi ni wọ́n bá dé. Wọ́n ní kò burú tẹ̀yìn tẹ́ ẹ jọ́mọ olókùú kẹ́ ẹ ṣe ń jẹ fún wọn nínú owó àpò yín, kẹ́ ẹ fi gbà wọ́n lálejò. Oúnjẹ tẹ́ ẹ fẹ́ fún wọn jẹ yìí kì í ṣe oúnjẹ òkú o, oúnjẹ wípé ẹ gbàlejò nìkan ni o. Ìkìtìrọ́mù doif, ìkìrọ́mù doif, ìyẹn nìkan àníyàn ẹni kẹ́ ẹ ní láti fi fún wọn ní oúnjẹ tí à ń sọ yìí. Kí Ọlọ́run má jẹ́ á ṣì ra wa gbọ́ nínú àwọn àlàyé yìí. Àìṣàríyá níbi òkú, àìṣèjọ́ mẹ́jọ níbi òkú, ìjọ 41 kan ò sí, ìjọ àríyá kan ò sí fókù. Bẹ́ẹ̀ bá wá jókòó kan wáàsí ni kẹ́ ẹ ṣe, báwa náà ó ṣe tán sí dáadáa, òun ló dáa jù. Ẹ má pọ́n oúnjẹ àfi táwọn kan bá gbé wá tó ṣí sílẹ̀, ẹ lè ní káwọn èèyàn ó jẹ kó má bàa bàjẹ́. Mo bọ̀ o, a dúpẹ́ fún Ọlọ́run. Èyí tá a wí yìí náà, Ọlọ́run jọ̀ọ́ wúlò fún wa. Ọlá àjẹ́ kan oṣù Ọlọ́run, ọlá la ilaha illallah. Èyí tá a bá wí ire, ẹ bá wa gbà. Èyí tó bá sì kù káàtó, gbogbo ẹni tó bá mọ nọ́mbà wa, ẹ pè wá, ká pè wá ara wa ṣàkíyèsí, ká wá padà tún ṣe. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.